Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ fi dà yín lójú rú yẹn, tó fẹ́ dàrú mọ́ yín lójú yẹn, òun ni mo fẹ́ treat.
Akramakumullah.
Bá wọn ná gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ná. Èyí tí wọ́n gbé kalẹ̀ yẹn, ọ̀rọ̀ kọ́lá Allahu kọ́lá Rasul kọ́ yìí. Ẹnìkan òun ló yóò ṣe kinní kan fún yàn láàrin ọjọ́ méjì, ah, yóò dìde. Ẹnìkan ó ṣe kinní kan, ah, ẹ̀mí kan ni. Ah, mo wá wò títí títí, ẹ̀rín wá pa mí mọ́ ẹ̀rí àwọn tí ò ní làákàyè, tí wọ́n ní mímọ̀ tó jinlẹ̀, tán bá kó fún wọn, wọ́n lé fún wọn, wọ́n sì kó.
Àwọn akaza wajadna alayhi aba'ana.
Walau kana abahum la ya'qiluna shay'an wala yahtadun.
Àwọn tábá tí ń kóòlù yìí, bàbá alágége ó di kóòlù yìí.
Àwọn ń bẹ, àwọn wà ń bẹ, àwọn kọ́ ìgbésí ayé ni. Kìnní kan, irú nǹkan tó ṣe mí yìí, tó bá láàrin ọjọ́ méjì àwọn ó gbé dìde. Kí ló mọ̀ tó ṣe mí? Kí ló mọ̀ tó ṣe mí? Ẹni tí wà mọ ogun kan tí ó lè fògùn nọ́run kò fi wo bà. Ọ̀gbọ́ ẹni tí nọ́run mú, àbí ẹni tí bà mú, ó wá paracetamol àti panadol tó dá pẹ̀lú oògùn bà yẹn kò lò fún, ó wá lọ wá oògùn nọ́run òfin wò.
Ó tún fẹ́ jí ohun tí ò sí lára rẹ̀, ó fẹ́ jí.
Bẹ́ẹ̀, irọ́ tí ẹ̀ ló ń pa. Lọ bá fẹ́ ẹ̀yìn nígbà tó ṣẹlẹ̀ táwọn gbọ́, àwọn kan ló wá mú, ẹnìkan ló wá mú ẹ̀mí, ló bá ẹ̀mí sọ̀rọ̀. Ni mo rí bí mo ṣe rí.
Àwọn lọ hangi ẹ̀mí yẹn.
Àwọn náà hangi ẹ̀mí yẹn. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìbò ló mọ̀ tẹ́mí mi wà? Ìbò ló mọ̀ tẹ́mí mi wà? Kí ló mọ̀ tó ṣe mí?
Ọ̀rọ̀ ọkọ̀ ya ìlú dúró sápá ọ̀tún. Oríkọ̀ ya ìlú dúró sápá òsì.
Òun ló mọ̀ kọ̀kọ̀, òun ló mọ̀ kọ̀rẹ̀ kọ̀ọ̀kan bí áìlù tó lò. Ẹn tí ó ṣe mí, èmi mo mọ̀.
Farabalẹ̀ kó máa gbọ́ o.
Ó mọ̀.
Ogun ẹ̀ tó bá parọ́ pọ́n pé bàbá Lágége wá sọ́dọ̀ àwọn eléri ibú ni wọ́n ni o.
Àkódà ètò wí wàláì, nígbàtí tí ṣẹlẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀,
Akramakumullah.
Mo wà ní Àbújá.
Hafizakumullah wa ra'akum.
Oríṣiríṣi àwọn èèyàn pè mí kíní kan, ah, ṣé káwọn bá mi tọrọ owó? Mo ní rárá rárá. Àwọn ó gbé sórí kíní nísìn, wọ́n gba owó fún mi, wọ́n ṣe torí mo mọ bí mo ṣe ààyè tí mo dì mú.
Allahu Akbar.
Tí n bá ti wọ́ ààyè yẹn ní wọ̀kúwọ̀, wọ́n wọ́ ààyè yẹn náà.
Akramakumullah.
Mo sọ fún yín, mo ní discover ààrẹ.
Discover yourself before anybody. Òyìnbó bàbá lágége nù.
So tọrọ kíni fún mi, tọrọ owó, ebi ò pa mí.
Allahu Akbar.
Ìyẹ̀yìn tẹ̀jú olùhúrá wala ta'kul bisadiyaiha. Ọmọlúàbí lóbìnrin tó jọ mọ́ rẹ̀, tẹ́bí bá ń pa kò lè rẹ́ ọyàn ẹ̀ jẹ. So mo ní mi ò tọrọ, kẹ́nìkan má bá mi tọrọ owó. Ìwọ tó wà ní kọ̀rọ̀ lẹ́yìn ibẹ̀ tó ń sọ pé ó fẹ́ bá mi tọrọ owó, kí ló mọ̀ tó ṣe mí?
Àbá gbé ìlànà jáde pa níbi owó.
Àtò ìyẹn bẹ́ẹ̀ ní ọwá ni ẹni tí ó hangi ẹ̀mí, tí ó hangi ẹ̀rọ kàyà ìlú kíní kan ló ń pè.
Mọ̀rìkọ̀tọ̀ yá ìlú. Kọ́ríkọ̀ yá ìlú.
Ẹ dúró, ẹ gbọ́, ẹ gbọ́. Àṣàwàdà ń bí o.
Ẹ farabalẹ̀.
Àṣàwàdà. Alhamdulillah.
Alhamdulillah.
Kí ó yé mi.
Alhamdulillah.
Ẹ má gbogbo màwádùú tẹ́ ń kọ́ yẹn, kò sí màwádùú kan tó ṣòfò.
Gbogbo àwọn subject tẹ́ kọ́ ní markazi bí.
Kò sí kan tó ṣòfò. Mímọ̀ ni o sì ní dẹrú.
Allahu Akbar.
Tó bá ti ní mímọ̀ yẹn lọ́wọ́, o ní dẹ, o lè ṣẹ́rú. Tí mímọ̀ yẹn tí ò bá yí ẹ tó kàá sí ló lè sọ̀rọ̀ ẹ dẹrú. Wà á di ẹrú automatically. Nǹkan tí ó yẹ, ẹni tí ó yẹ kó kó bàtà fún wa máa kó fún.
Yastakhdimunaka fi lazzati anfusihim.
Wa yazhabul umru la dunya wala dina.
La tazhaban malikan aw man yaluz bihi. Yastakhdimunaka fi lazzati anfusihim wa yadhhabu al-umru la dunya wala dina.
Ìyẹn bẹ́ẹ̀. Àwọn lè bá mi sọ̀rọ̀ táwọn ó pè ẹ̀mí tẹ́mi kan ó máa wá wípé kinní kan tí n bá fẹ́ bá bàbá mi sọ̀rọ̀ tí máa rí fètètè báyìí, tí máa máa bá sọ̀rọ̀, tí máa máa àà
Ó ti kú.
Bàbá tó ti kú. Ọ̀nà kan lèyàn lè fi bá òkú sọ̀rọ̀.
Akramakumullah.
Ọ̀nà kan, in tó bá sì wí fún ẹ bẹ́ẹ̀ ló máa rí. Ẹ gbọ́. Òótọ́ ọ̀rọ̀ ló sì máa sọ fún ẹ.
Akramakumullah.
Wallahu yatawaffal anfusa hina mawtiha wallati lam tamut fi manamiha
Akramakumullah.
fayumsiku alladhi qada alayhi al-maut wa yursilu al-ukhra ila ajalin musamma. Báńkà.
الله يتوفى الأنفس حين موتها.
Ọlọ́run ní máa pa ẹ̀mí, yatawaffal anfus, yóò ní kéèkì iṣẹ́ ẹ̀ tán.
حين موتها.
Lásìkò gbà tó bá kú.
والتي لم تمت في منامها.
Èyí tí ó tí kú fi manamiha, tó bá wà lójú fún ojú oorun.
ويمسك التي قضى عليها
Màánẹ́ kó tó lọ jìnà, màánẹ́ ní pé oorun ni àbúrò òkú.
الله أكبر.
Ìntáyà yẹn wí ni ẹ̀hùn, oorun òun làbúrò òkú.
Akramakumullah.
Ọlọ́run ó kó ẹ̀mí ró lójú oorun. Èyí tó kóró yẹn, oorun ló kún, kìí ṣe kú. Tó bá yíra padà báyìí tó rúnra, tó bá tají, ó dá padà sí lára.
الله أكبر.
Oh.
حياكم الله.
Fayumsikul
ويمسك التي قضى عليها الموت ويرسل الأخرى أجل
èyí tó bá ti kú, tó ti kú bí oorun náà ló sùn, Ọlọ́run ó gbàrú, kò ní dá padà sí.
ويرسل الأخرى
Yóò dẹ́mi padà.
أجل
Yóò dá ẹ̀mí padà ìlà ajalin musamma, dásìkò kan ta ti máàkì ẹ́ pé ìgbà tí ó lò rèé.
إن في ذلك لآيات لقوم يتفكرون.
Àwọn onílàákàyè ló ń bá wí tó ń ronú. So èyí ó fi hàn wá, mo mú àyà yẹn wá. Àyà yẹn mi ò mú fún àwọn o, torí kò mọ̀, kò dẹ̀ ní belief ẹ̀. Àmọ́ mo ń mú fẹ́yìn àwọn àyà tí mo mú wá yìí. Ọ̀nà ojú oorun èèyàn ń bá òkú sọ̀rọ̀.
Akramakumullah.
Ẹni tó ní pé a pè bàbá, a pè tó bá fẹ́ rí bàbá ẹ̀ kó ṣáà ti tẹ̀lé tí wọn, kí n tẹ̀lé wọn, tẹ̀lé ta ni? Ṣé nǹkan tí mi ò mọ̀ ló fẹ́ fi yé mi ni?
Allahu Akbar.
Àbí nǹkan tí ó yé wọ tó kí n tún fi yé ẹ?
أكرمكم الله.
Ńgbàtà ń dábádákẹ́ téèyàn ń wò sùúrù, téèyàn ò sọ̀rọ̀, àbí à ń sọ̀rọ̀ nǹkan míì là ń kọ́, o lè mọ̀ pé mo mọ̀ nǹkan míì.
أكرمكم الله.
O lè mọ̀ mi ṣẹni tó ń ṣe pòròpòròpòròpòrò rárá rárá.
Àmọ́ táyé bá ti béèrè fún báyìí, wọ́n bá yín ní dìgbì.
So Ìwọ mọ bẹ́mi ṣe ń bá bàbá mi sọ̀rọ̀.
Hayyakumullah.
Ah. Bí bàbá mi bá fẹ́ fi nǹkan hàn mí,
Akramakumullah.
Akramakumullah.
kò ṣẹ̀ ní ìdí ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí ẹ̀.
Wọ́n gán rí bàbá tí ẹ̀gán.
Ah. Ah. Ẹ rí nígbà kan, àfáà wàídì nǹkan.
Sheikh Abdul Wahid Juma Aribi.
Ọ ẹ filẹ̀. Wọ́n èé tan èmi. Torí nǹkan tí mo ń fara kín àti nǹkan tí mo fẹ́ ṣe ó pọ̀. Mi èé ṣe ọmọ lásán.
Allahu Akbar.
Hakíkọtàn mo ń sọ fún ẹ.
Akramakumullah. Allahu Akbar. Alhamdulillah.
Ọmọ tí wọ́n tọrọ ẹ̀ ní mí.
Allahu Akbar.
Wàláhì billahi alazim.
Alhamdulillah.
Alhamdulillah.
Bàbá mi dìdí tọrọ mi ni. Òótọ́ ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ yẹn. Mi ò ṣàwàdà. Ọ̀rọ̀ ó sì ń fọ́nu kọ́. Kí ni ọba máa wí? Ah, mm. Òun ló máa ń ló jẹ́ kíní fún mi kí n tó gbàyàn mí láàfáà ní dúdú wa yìí tó bá bàbá mi lò àbí tí ó bá tó ń bẹ́ mi náà lò. Àfáà ìdí èyí tí mo fẹ́ fi jẹ́rìí.
Ọ̀rọ̀ ní bẹ́ẹ̀kan.
Ah, mi ní kò ní gùn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yóò máa jẹ́rìí ni. Àwọn kan wá bá. Èmi ò mọ̀gbà náà. Wọ́n wá tan àáfáà lọ. Nígbà tí wọ́n tàn lọ, wọ́n ní yóò máa bá àwọn òkú sọ̀rọ̀. Àáfáà wá, àà. Yóò máa bá àwọn òkú sọ̀rọ̀. Àáfáà náà bá kọ́kọ́ tẹ̀lé wọn lọ gbúrúrú. Ó wá lọ. Kò rókú kankan. Àmọ́ ó ń gbọ́ ohùn. Ohùn àwọn tání, àwọn tó ti lọ tọ́jú síbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o, haqa'iq, wàkíì.
Ẹ̀yin Ẹgbẹ́ àmì di Markazi lórí àríṣù.
So wọ́n fi tàn, wọ́n gbowó lọ́dọ̀ ẹ̀. Lọ́dọ̀ àfáà Wáídì. So
Àmọ́lì.
ọ̀rọ̀ wá, àfáà wá wá sọ́dọ̀ mi. Ọ̀dà ìjọ tó wá yìí, Nílé ọ̀dọ̀ mi tá a fa sùn, òjò kan rọ̀ wúú, ó ń ká gbogbo pánù. So mọ́tò mi nìkan, igi òrùlé tán fi rúfù lé tó gbé, ó gbé bọ̀ láti bí ẹ̀yìn, láti bì kan, atẹ́gùn gidigidi ni o. Wájú mọ́tò mi ló sọ sí pa.
Allahu Akbar.
Ọlọ́run ò jẹ́ ó bá gíláàsì, kò bá kẹ́ni, bọ́nẹ́ẹ̀tì ló bá.
Allahu Akbar.
Ah. So man, ó rí àfáì, ààrẹ lọ́lọ́run fi hàn wá, ló fi hàn ẹ́. Sórí kẹ́nìkan wá kó lóhun ẹ̀yìn o lè bókù sọ̀rọ̀, o lè bá kẹ́, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Èyí táwọn èèyàn tó máa ń ṣe ìyàtọ̀ sọ́nà tí mo wí, wọ́n ń pè ní atẹniwímọ̀l magnetisi, hypnotism.
Hypnotize.
Hypnotism. Tí wọ́n kún èèyàn lóorun lójúfò.
Wọ́n á hypnotize ẹ̀ pé ò ń bẹ́ mi sọ̀rọ̀. Wọ́n á kó máa bẹ́ mi sọ̀rọ̀, kó máa gbogbo àwọn yẹn náà, èwo ni èèyàn rí tó ń jẹ́ haqa'iq? Mo ti sọ̀rọ̀ ọ̀nà tí wọ́n fi ọ̀nà ojú oorun, àbí?
Akramakumullah.
Akramakumullah.
Hypnotism yẹn, àwọn èèyàn lè ṣe, wọ́n á máa fi nǹkan wájú ẹ̀ báyìí, máa wo nǹkan yẹn, wọ́n á ní kó máa wò, kó máa wò. Òun ni wọ́n á fi ṣe, so òun wá sùn lọ. Oorun tó sùn yẹn, kí ló rí? Wọ́n máa sọ bí wọ́n máa bá sọ̀rọ̀, kò tí ì tají o.
Allahu Akbar.
Oorun tó sùn yẹn, kí ni nǹkan tó ń rí? Yóò máa wá sọ̀rọ̀. Rárá. Yóò máa fèsì fún pé òun rí kinní kan, òun rí lágbájá, òun rí tàkáṣègbè, òun rí. Ọ̀nà kan ni ẹ. Èwo ló tó fẹ́ kùn mí lóorun ni? Tó ní pé màá rí bàbá tó bí mi, màá máa bá sọ̀rọ̀. Pé bàbá yẹn, pé bàbá wá nísìn.
Gbogbo ààyè ti sí fún ẹ báyìí, a fẹ́ rí wọn.
Ó ti ẹ̀dá ká ti ẹ̀ wá.
Ó dá kó tí ẹ̀ jẹ́ nínú mọ́sálásí báyìí.
Nínú mọ́kásí náà ní sáré wọn àbẹ̀.
Nínú mọ́sálásí. Oníjẹ́ bàbá nìkan ní ó rí wọn, gbogbo ọmọ lékí náà rí wọn.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn.
Sọgbọ́, bàbá tà fẹ́ jẹ́ ó lọ tẹ́lẹ̀, tán bá fi lè dé ámù wọn lẹ̀ ni.
Àfẹ́ wọn lọ tẹ́lẹ̀.
So ìyẹn bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí wọ́n tàn yín.
Allahu Akbar.
Ẹ má jẹ́ kí wọ́n tàn yín.
Wọ́n ń ka palmis, wọ́n ka ọwọ́, àtẹ́lẹ̀ ọwọ́, wọ́n ka kí lẹ́ ń pè palmistry àbí kí lẹ́
Akramakumullah.
ilmul kaf. So Jẹ́ n sọ fún ẹ, ilmù mẹ́ta ló wà
Akramakumullah.
tó jẹ mọ́rú nǹkan báyìí. Ilmul firasa, mo ní tírà ẹ̀, kìí ṣe pé bóyá ẹnu. Mo ní ilmul káfí, mo ní tírà ẹ̀.
Ó di méjì.
Wọ́n tó máa ń lò kan kìráàtul finjan.
Akramakumullah.
Bẹ́ẹ̀ni, kìráàtul finjan yẹn, wọ́n á mú kọfí,
Akramakumullah.
wọ́n á sè lórí iná, wọ́n á sè sè sè, wọ́n á dà sínú kọ́ọ̀pù báyìí, wọ́n á ní kó mú. Tó bá mú, o gbọ́dọ̀ ṣíjú kọ́ọ̀pù yẹn sókè. O ń mú gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó à ń sálẹ̀ yẹn, wà á dorí kọ́ọ̀pù yẹn kodò, wà á fi síbẹ̀. Ẹni tó fẹ́ ṣe kìrátùl fìnjánì yẹn fún ẹ, òun ni ó wà gbé, yóò wá mì báyìí.
Oṣù kọ́pù.
Kò ní tètè ṣí, so yóò fi lẹ̀ sáà, tó bá pẹ́ yóò wá ṣí.
Akramakumullah.
Gbogbo ìlà yẹn, ìlà tí kíní kọfí yẹn kọ sínú kọ́pù yẹn, ibẹ̀ ni ó ti wá kà. Ó wà mọ́sárì dáadáa. Eléyìí kìí ṣe pé bóyá kíní, mo rí wọn.
Akramakumullah.
Kìí ṣe story.
Mo rí wọn.
Ní tí ń ṣẹlẹ̀ ní.
Ah.
Lọ́lọ́n jẹ́ àrí bàbá pẹ́.
So yóò wá kà á fún ẹ. Mo wá lọ dán wọn wò. Ṣé ẹ̀ ń ríran lóòótọ́ ni? Ìlà tó wà nínú kíní yìí, báwo náà ṣe ń kà? Ó wá, mo wá ní mo fẹ́ wo fìnján. Ó wá wò fún mi. Ó ṣe, ó ṣe bẹ́ẹ̀, èmi ń sọ, mò ń wò. Nígbà tó pẹ́ ló bá ń kà. Ah, mo fẹ́ lọ ibìkan, mo fẹ́ travel, mo fẹ́ ṣe kíní, mo fẹ́, hakíkọ̀tàn, mo fẹ́ travel. Mo fẹ́ travel lóòótọ́. Torí mọ́sárì tí mo lọ yẹn, mo máa gba kọ́tọ̀rù. Ẹ gbọ́.
Akramakumullah.
Mo máa gba kọ́tọ̀rù. Mo wá wò pé, báwo ló ṣe mọ̀ pé kíní?
Àbórí visa yìí ni.
Àbórí, mi ìdẹ̀ sí kíní hàn, mi ò sí nǹkan kan hàn. Ó wá délé, ó wá, mo ní wá, mo ní, kíní yìí ṣó kọ́ ni?
Akramakumullah.
Àbí báwo ni? Mo ní, lóòótọ́ mo fẹ́ travel, but traveling náà mo wà yìí.
Bẹ́ẹ̀ni.
Àtorí ìlú mi kọ́ ni Masari.
Masari.
Yín sì padà sílé. Èwo ló ń wí bẹ́ẹ̀ nǹkan? Báwo ni o ṣe ń kà? Báwo lo ṣe mọ̀? Lọ á ní òun ó sọ tòótọ́ fún mi. Ó ní wọ́n ń bí máwọn.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar.
Ó ní wọ́n ń bí máwọn. So ẹni tí wọ́n bá bí mọ́, kò lè mọ̀. Kò ní kọ̀wáìdù, kò ṣe, kò ní kọ̀wáìdù kan tí wọ́n fi ń kọ́.
Ẹlòmíì handout lè rà láti bí ọdún 4.
Ah. So ìyẹn ẹmú báyẹn lé ní. Mímọ́ wọ́n ń pè wọ́n ní Sayyida Zainab. Ẹ́ ní mọ́ṣáláṣí yẹn.
Akramakumullah.
Mo wá lọ bẹ̀. Ẹ̀yìn wá bà ní mo sọ fún. Mo ní ṣọ́rọ̀ àwọn kìíní, mo fẹ́ mọ̀ àkọ́ ìkú wọn.
Kọ́ wá kàn jẹun tí wọ́n ń lélẹ̀ téèyàn ń kó.
Rárá, wọn lélẹ̀, èmi ò ní kó. Rárá. Tó bá jẹ́ mímọ̀, tó bá jẹ́ pé kìíní ni, màá mọ̀ ìpé mímọ̀, màá gbà ìpé mímọ̀ ni. But kẹ́nìkan fẹ́ fi wá máa kó mi lọ́bẹ̀ kó máa rí pé òun àlìjọ̀nú kan kíní kan. Ànábì Sùlẹ̀mánà ló lálìjọ̀nú. Ìjọ ó ti kú, àlìjọ̀nú ẹ̀ ti lọ. Àwọn àlìjọ̀nú tó wà ní ìsìn, ẹ̀yìn kèfèrí wà nú wọn, mùmíní wà nú wọn. Kunna tara'iqa qidada. So àwọn náà pín.
Akramakumullah.
Mo á sọ fún mọ́ ní wà bá ṣì wà láyé o, kìí ṣe nǹkan tí wọ́n máa parọ́ mọ́. Ṣo mọ́ bọ́n ṣe ń ṣe, ṣo mọ́? Olóhùn mọ́, kí ni mo fẹ́ fi yẹn ṣe, kí ni mo rárá. Òun ò mọ̀ nǹkan tí mo ń wá. Lábá lọ lálẹ́, ń gbà lọ adébẹ̀. Ẹbá dẹ̀ dé Sayyida Zainab, Aisha yìí, kálukú lálẹ́ yẹn, kálukú máa jókòó, wọ́n máa ń ṣe fàájì kiri wọn. So àwọn tó máa mú tíì, tó máa mú kíní tán, àwa náà jókòó bẹ́ẹ̀. Làwọn obìnrin yìí bá dé, mọ́ láwọn tó ń ka káfùdà, wọ́n bá lọ pè wọ́n wá. Wọ́n ní kí n mọ́wọ́ mi wá bá, mo bá nọwọ́ fún. Ó wo ọwọ́ mi báyìí, ó wo títí títí, ó wo. Ọ̀tọ̀ ni tíra ẹ wà tí mo rà. Mo ní. Nígbà tó wọwọ́ mi tó, mo ṣà ń ṣọ́. Ló bá bẹ̀rẹ̀ sí kà fún mi, ló bá ní, nǹkan tó kà yẹn, ó yọ́nú tíra yẹn. Gbogbo làyí bí là ṣe wà lọ́wọ́ wa yìí, ó nítumọ̀.
Allahu Akbar.
Yorùbá náà wí pé àtẹ́lẹ̀ ọwọ́ la bálà, àmẹ́ni tó kọ́.
Ọlọ́run ló kọ́.
Ṣé ìlà bí là bá ṣe pọ̀ lọ́wọ́ ẹ, ó ní màá ní.
Allahu.
Bó dẹ̀ ṣe gùn síra wọn, ó ní màá ní.
Allahu Akbar.
Ẹ̀yìn hayatu wà ń bẹ̀. Ẹni tẹ́mí ẹ ogun, ẹni tẹ́mí ẹ okùrú, ẹni tẹ́mí ẹ wàláhì làzim, ó ti wà ń bẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Kò ṣe dìgbà tẹ́nìkan bá wà ń bì kan tó ń Tó ní ẹ máa bọ̀, ẹ̀mí kan lòun ń bá wọn sọ̀rọ̀. Òun lòun fẹ́ kọ́ yín. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn wọ́n wípé ọ̀rìn astronomy, astrology, ó bá mi bẹ̀ ni.
Akramakumullah.
Ilmul falak odidi kan ní lọ́tọ̀. Ilmul falak wa nujum odidi tírà tí bàbá ṣe ni.
Akramakumullah.
Alhamdulillah.
Alhamdulillah.
Ní markazi bí mo kọ́ wọn, kìí ṣe torí hunaka alfarqu bayna at-tanjim wa nujum, ilmu nujum. So ilmu nujum òun ni mò ń kọ́ látara falak yẹn, kìí ṣe tanjim.
Akramakumullah.
Akramakumullah.
Àmọ́ kò sí bó ṣe fẹ́ lọ lára ilmu nujum
Ní wọnú tẹ̀yìn.
tó ní wọnú tanjim.
عرفت الشر.
Ẹ jẹ́ ń tú fún yín, màá kàn ra tú díẹ̀ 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 ni.
Wákàtí kan ti pé. Ó ti lé.
Ẹ jẹ́ ó lé díẹ̀ torí àwọn kan pẹ́ lẹ́yìn.
Akramakumullah. Gbogbo ẹ̀ lójú bàbá ń rí.
So 12 làwọn ìràwọ̀ tó fẹ́ lò nù ilmu tanjim, 12. Mẹ́fà wà lókè, mẹ́fà wà nísàlẹ̀. Ó gbọ́, mẹ́fà wà lókè, mẹ́fà wà nísàlẹ̀. Mẹ́fà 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 tí wọ́n pín sí yẹn, wọ́n fi dá sí méjì, wà tún wá dá sí mẹ́ta, wà á dá mẹ́fà mẹ́fà sí mẹ́ta.
Akramakumullah.
Tó bá dá sí mẹ́ta, mélòó ló máa mú, ló máa jẹ́? Ẹ́ mẹ́fà.
Akramakumullah.
Ó dá sí mẹ́ta.
Méjì méjì.
Méjì. Mẹ́fà, ó dá sí mẹ́ta. Inú àwọn ìràwọ̀ yìí, ọ̀tọ̀ làwọn yẹn tó wà múdúnú nujum. Nasu nuhus ọ̀tọ̀. Sáàdù suud ọ̀tọ̀.
Akramakumullah.
Kò sí ọmọ tí wọ́n bí, kò sínú àwọn ìràwọ̀ méjèèjì látàwí tó fẹ́ yípo ọdún tí ò dá. Kò sínú wọn náà tó dá.
Allahu Akbar.
Ó gbọ́.
Gbọ́yé.
Ìbẹ̀rẹ̀ ọdún March 21 níbẹ̀rẹ̀ ọdún astronomy, Astrology, March 21.
Astrology.
March 21 yẹn, ó bọ́ sí oúnjẹ Aries. Èyí tí wọ́n ṣe ń pè ní Aries, ìrísí tí wọ́n bá rí mọ́ ṣe kójọ kìí ṣe ẹyọ kan. Àwọn ìràwọ̀ yẹn bó ṣe kójọ ní kójọ ẹ̀ lẹ́ẹ̀kan náà, bọ́n bá ti rí báyìí, ó jọ Aries, òun náà fi sọ lórúkọ.
Akramakumullah.
Ó jọ Aries. Kí ni Aries? Àgbò. Aries kò sí ẹni tán bí ní March 21 táà lè kà sí Sáàdùl Asaadi àbí kàkà sí Nahsunuhus.
Akramakumullah. March 21.
Ó gbọ́ mi.
Oye ń yé bọ̀ díẹ̀díẹ̀. Ibi tẹ́ tó gbé wa lọ lọ́sàn yìí, ọ̀nà náà jìn.
Ẹ̀kan ká lọ.
Bàbá ní ẹ tẹ̀lé wọn ká lọ, ẹ tẹ̀lé bàbá ká lọ, ẹ jẹ́ á tẹ̀lé wọn ká lọ, yóò yé wa.
Àwọn tó ń tàn yín, àbí tẹ́ bá fẹ́ gba ẹ̀tàn tí wọ́n máa kó igbó sí yín lápò, mo fẹ́ láyé yín lénìí. Òun ni mo bẹ̀rẹ̀ yẹn, but mi ò lè látán báyẹn.
Hafizakumullahu wa ra'akum.
So Aries, ìparí ọdún, ó bọ́ sí February to March again.
Náà.
Ìparí ọdún
Akramakumullah.
ó bọ́ sí February March.
to March.
Ó kú sí March 20.
Nígbàtí bẹ̀rẹ̀ ọdún jẹ́ March
March 21. Mo ní tẹ́ bá mú 12 tẹ́ dá sí mẹ́rin, tẹ́ dá sí mẹ́ta,
Akramakumullah.
Fún wa ní mẹ́rin.
Á fún wa ní mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin yẹn Lọ́nà mẹ́ta.
lọ́nà mẹ́ta.
Wọ́n ń pè àwọn kan ní fixed. Fixed.
Fixed. Akramakumullah.
Wọ́n ń pè àwọn kan ní cardinal. Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì.
Fixed, cardinal.
Cardinal. Ẹlẹ́ẹ̀kẹta wọn ó ní mutable.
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 Ẹlẹ́ẹ̀kẹta.
Fixed, cardinal, mutable.
Àbí kó kúkú lò ní fixed yẹn fi sáàrin, cardinal ní àkọ́kọ́, mutable nígbẹ̀yìn.
Cardinal, fixed and mutable.
Hafizakumullahu wa ra'akum.
Akramakumullah.
Ẹni ọmọ tá bá bí, ṣe rí fixed, cardinal, fixed and
mutable.
Mutable.
Ẹ pín àwọn ìràwọ̀ méjèèjìlá yẹn, ẹ pín sọ́nà mẹ́ta yẹn.
Ìkọ̀ọ̀kan mú mẹ́rin mẹ́rin. Ìkọ̀ọ̀kan mú mẹ́rin mẹ́rin.
Mẹ́rin mẹ́rin.
Fixed á mú mẹ́rin, cardinal á mú mẹ́rin, mutable náà á mú mẹ́rin.
Ẹ ṣé.
Ó wà lọ sára pé déètì wo ni wọ́n bí ẹ. Déètì tí wọ́n bí ẹ yẹn, on the first lápèjúwe, division wo ló wà?
Allahu Akbar.
Nínú cardinal àti
Tọ́jú yẹn lọ.
Ok.
But déètì wo náà bí ẹ?
Division wo ló wà?
Division wo ló wà? So division 1 to 9 ní gbogbo ẹ̀.
Division mẹ́sàn-án ló wà nínú ọjọ́ kọ̀ọ̀kan. Akramakumullah. Ẹjẹ́ wa farabalẹ̀ wọ̀.
Gbogbo ẹ̀ pátápátá division, gbogbo division yẹn mẹ́sàn-án náà ni.
Gbogbo division ní mẹ́sàn-án ni.
Wọ́n bá bí ẹ ní on the second gbogbo oṣù, on the second, division 2 ló wà yẹn.
Náà.
Allahu Akbar.
Wọ́n bá bí on the 3, on the third, division 3 nìyẹn.
Akramakumullah.
Wọ́n bá bí on the fourth, division 4 nìyẹn. 5, 6, 7, 8, 9, 10. Ẹn tán bí lọ ní ó tún bọ́ sí division 1.
Division 1 padà.
Láti di 20, division 2.
Ẹmọ̀ 11, 1, 10, 11, 2 nìyẹn, division 2.
Now.
13 àbí 12, division 3 nìyẹn. Tó bá bọ́ sí division 19, 1 plus 9, padà sí division 1.
Akramakumullah.
Ó ti rí òun ló ń kọ́ lọ́fẹ́ yìí o. Ohun tó ń wó wá ń dá òtún sí láti jọ yìí.
Tó ń gbà sàtí lérí ẹ̀ lọ ń gbà lọ́fẹ̀ẹ́.
Tó bá fẹ́ wá kọ́, kó wá kọ́ lọ́fẹ̀ẹ́ àwọn fún ẹ.
Ọ̀fẹ́ ni o ní di handout, o dẹ̀ ní di graduation.
Ìyẹn nìyẹn. So division wọ̀nyí ni ó máa jẹ́ ká yàtọ̀tọ̀.
Allahu Akbar.
Ẹ̀yẹn ni ó máa jẹ́ hukuku Alfuruku alfardiyya.
Alfuruq alfardiyya.
Fardiyya, individual differences.
Déètì tán bí ẹ, ó ní ṣe pẹ̀lú ẹ̀.
Allahu Akbar.
Oṣù tí wọ́n bí ẹ, ó ní ṣe pẹ̀lú ẹ̀. Inú oṣù yẹn, wákàtí tí wọ́n bí ẹ, ó ní ṣe.
Akramakumullah.
Wákàtí tí wọ́n bí tó ní ṣe, wákàtí 12 náà ni, ìràwọ̀ 12 dẹ̀ la pè. 12 òru lọ àárọ̀.
AM.
12 òru lù Alẹ́.
Alẹ́. PM.
Ní wákàtí kọ̀ọ̀kan.
Akramakumullah.
So
Akramakumullah.
Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ ṣáfẹ́ kí n
Wa kadhalika najzi al-muhsinin. Bàbá Mọ̀lánà Sheikh Adam, àlékún kẹ́, àlékún gẹ̀ Ọlọ́run máa bá ṣe fún wa.
رحمه الله رحمة الله عليه رضي الله تعالى عنه.
Bismillahi qul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz,
أدام الله حياته ونصره.
àlékún àlàáfíà, àlékún jẹ́rí ọ̀tá.
Ẹ ní sùúrù. Mo rántí ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí mo rántí yẹn, mi ò wápò. Ọ̀gbọ́. Mi ò wá. Mo máa ń sọ, àwọn èèyàn máa ń rò pé irọ́ ni.
الله أكبر.
Èmi ò, kìí ṣe pé mi ò mọ̀rọ̀ pa, àmọ́ kìí ṣe rọ́. Tó bá ní èmi ò mọ̀rọ̀ pa, irọ́ kan ló pa yẹn. Mi ò wá. Mi sì ṣe ẹni tí àwọn èèyàn ìsìbzáàzù ó gbé ní pé àwọn ń pariwo, wọ́n ń pariwo mi, ee wọ́n ń hó lé mi lórí. Ah. Tí ń bá wá ayé ni, òun ni gbogbo ẹni tó ń hó lé lórí tí wọ́n ee yóò jọ lójú. Kò move mi, kò ṣe anything fún mi. Èyí tí ẹ fi mọ̀ tí ń fi ṣàpèjúwe fún yín, ẹyọ kan náà ni. Ń gbà tí bàbá ṣẹ̀ṣẹ̀ ló papòdà,
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
tí mo di mudir, àwọn èèyàn, àwọn ọba Ìlọrin tó wà ń bẹ̀, Ọlọ́run kó lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀.
Ṣéwù, ṣéwù, ṣéwù.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wallahu pé àà òun ó lọ síbi sàárè bàbá, ó wá wá, ó wá ní in tí bàbá ṣe fóun, fún ìdílé òun, òun ò lè gbàgbé lóore.
الله أكبر.
Bí bàbá bá níjọ́ náà lọ́hùn, tí bàbá ní ẹgbẹ́ òkú bọ́ta, òkú bàbá òun, ọba Ìlọrin, ọba Àjẹta, kódà ibi ẹsẹ̀ òun kọsẹ̀ débi pé ìka àtàǹpàkò ńlá yìí èékánná bẹ́ sí ni,
الله أكبر.
toró wọn mọ̀ nǹkan sí gbogbo Ìlọrin dákẹ́ ni.
Wọn mọ nǹkan tí bàbá fẹ́ sọ, wọn mọ nǹkan tẹ́nì bọ́dí fẹ́ sọ.
Kai.
Bàbá sì jókòó báyìí, wọ́n mú ọ̀pá wọn dání, wọ́n sinmi lára ọ̀pá yẹn báyìí. Wọ́n wá gbé e jáde. Bàbá ní ẹgbẹ́ wa my microphone rédíò live ní straight tí wọ́n kò wọ́n lè stop wípé kí wọ́n stop ẹ̀kan pa live. Bàbá wa ní ó níyó súlùkú bí àwọn bàbá rẹ̀ tí ń kú bọ́n ṣe kú.
Allahu Akbar.
Wọ́n gé lórí.
Allahu Akbar.
Wọ́n gé ní kíní kankan, ó pé bó ti pé. Yóò sì lọ sùn láàyè àwọn bàbá rẹ̀.
Allahu Akbar. Ah ah. Allahu Akbar.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
Nǹkan tí bàbá ṣe fóhun yìí, tán ṣe fáwọn yìí, òun ò lè sẹ̀san, àmọ́ kóhun ṣe díẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mọ́rkázì bó ṣe ń dàrú yìí, tẹ́lẹ̀ yìí ń wípé èmi ní omi ní òun ó dá sí, òun ó sì ṣètò ẹ̀ kọ́lọ́n wá fóun ṣe níbi sàárè yẹn, òun tọrọ bẹ́ẹ̀. Nǹkan tó ń wá tọrọ yìí, òun wá jáde ń bẹ̀, òun fi wá ní kúkúrú wọ́n yan àwọn èèyàn kọmití, wọ́n jókòó lẹ́kọ̀ọ́ ń bí, wọ́n jókòó ńlọrin. Lẹ́yìn ọdún kan wọ́n gbé white paper jáde. White paper yẹn ló ná sọ mi lórí wọ̀síyà tí bàbá fi kalẹ̀. Wọ́n wò, wọ́n rí ẹnìkan tí bàbá fa markaz lé lọ́wọ́. Bàbá ṣètò, ẹ̀yin yìí trustee ni àbí bàbá àsìnkú. Bàbá àsìnkú tó ń gbé wàsíyà lé lọ́wọ́, wàsíyà tó ń gbélé lọ́wọ́ tó kàá, ó ṣe wá di pé òun ni wọ́n gbé markaz fún. Ẹ gbọ́, ṣẹ̀ríàtàn kò lọ. Láàáṣẹ́ pé ó kù nǹkan kan bẹ̀ tí bàbá ò tí wọ́n sọ ẹni tí ó ṣe. Bàbá ní pé kí sọ́tùlẹ̀ ìyáadá ka kí sọ́tùlẹ̀ markaz, kí sọ matiba ìyáadá gẹ́gẹ́ bí kí sọ markaz ní orí, yakunu tahta al-mudir aw man ayyanahu al-mudir.
Akramakumullah.
Akramakumullah.
Èyí tí bàbá kọ síbẹ̀ ni aina al-mudir. Ibẹ̀ ni wọ́n ti wá yàn yí pé àà ok, mùdírù gbọ́dọ̀ wà. Iṣẹ́ tí bàbá ní kí àwọn tó wà nù wàsíyà yìí kí wọ́n ṣe nìyí. Bí mo ṣe di mùdírù ní ẹ o.
Akramakumullah.
Mi ò lọ bá wọn, lọ bá ẹnìkan lé ní pé mo fẹ́ jẹ mùdírù.
Ìyẹn sì tọrọ yí pé ẹ fún mi ní mùdírù. So nígbà tí mo wá jẹ mùdírù yẹn, àwọn tí wọ́n lérò yìí pé àwọn ni bàbá gbé markazi lé lọ́wọ́, wọ́n bá dá, wọ́n fi jànmọ́ lẹ̀, wọ́n kó jànmọ́ lọ, wọ́n kó ọmọ kéwú lọ. Inú àwẹ̀ ni èmi nìkan, àwọn àfáà máa bi mí pé mi rérò, mi rí pé wọ́n kún mọ́ṣáláṣí. Ọ̀wù, ẹ fi wọ́n lẹ̀. Lópin ìgbà tí mo bá tọrọ kíní, tó bá yá sí pé iṣẹ́ bàbá tó bí mi òun ni mo fẹ́ dúró tì.
Allahu Akbar.
Gbogbo àwọn tó lọ yẹn kan máa lọ, wọ́n ó padà wá. Tí wọ́n bá wá, kò Ọlọ́run ò kà wọ́n kúnnú kíní ni. Bá ṣe bẹ̀rẹ̀ ni ẹ lé ní Alhamdulillah.
Alhamdulillahi Rabbil Alamin.
Ẹlòmíì padà wá, ẹlòmíì ò wá, tuntun míì ló wá wà.
Rahimahumullah.
Gbogbo àwọn tí mo mọ̀ lé ní, wọ́n mọ̀ bàbá o, but wọ́n èé ṣe
Alásùnmọ́.
alásùnmọ̀ bàbá, wọ́n èé ṣe jọmọ́ bàbá.
In tawallaytum yastabdil qawman ghayrakum.
Bí mo ẹlòmíì súnmọ́ mi tó ń fún mi ní nǹkan tí ó ń ṣe ti bàbá. Alhamdulillah.
Alhamdulillah.
So èyí tí wọ́n àpèjúwe ni mo fún yín yẹn pé mi ò wá, mi ò sì tọrọ ẹ̀.
Alhamdulillah.
Káwọn ọmọ máa hó, "Ee, Allahu Akbar, ee." Káwọn òmùgọ̀ yí wá wípé à, bóyá nítorí páwọn èèyàn ń hó, mo rò ipọ́rọ̀ tí mo ń sọ dà.
Ah.